Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Eléjì ní akọ́kọ́ tó gbọ́ná, ó ṣe ṣúgà, àbàkí arúgbó tó ń jó. Dágbére alábàákì, ẹ̀ sọ̀nù bí a kì àbákí ìyá lò. Ilẹ̀ ṣúgà náà ò jẹ́ ló bá tán, ló bá tán, wà tí máa gbọ́ pé gbọ́dọ̀ náà ò gbọ́dọ̀. Ilẹ̀ ṣúgà.
Ayọ̀ Amúsà òkè ló wà, ó wálẹ̀.
Wà tí máa gbọ́. Owó jẹ́nẹ́rà, owó jẹ́nẹ́rà ló bá tán, ó ṣe ṣúgà, owó náà jẹ́nẹ́rà ló bá tán. Wà tí máa gbọ́, wà tí máa gbọ́, pé bàbá yà ó lókì. Wà tí máa gbọ́, wà tí máa gbọ́ pé bàbá yà ó lókì. Bóyá ṣúgà, owó jẹ́nẹ́rà ló bá tán. Abákì, aṣọ́mọ̀ ọjọ́. Àbá tó tó focus. Abákì yàrá ọ̀gá o. Abákì yàrá ọ̀gá o. Ó ṣe abákì yàrá ọ̀gá o. Ó ṣe abákì yàrá ọ̀ṣẹ́ o. Odidi ọ̀gá tẹ́lẹ̀, ọlọ́pàá tó náwó ẹ̀yìn tẹ̀ ẹ̀ lè bá. Ọlọ́pàá tó náwó, ọlọ́pàá tó lẹ̀ jú, ọlọ́pàá tó lẹ̀ jú, ẹgbẹ́ ta tó lè fòlé. Abákì ń bẹ lọ́wọ́ wọn, abákì yàrá ọ̀gá o. Èyí wà sọ fún ọmọ bàbá tó lè fòlé, abákì ń bẹ lọ́wọ́ wọn bá ṣe. Ee, àbẹ̀sẹ̀ yìí ti èrò o. Ọ̀rẹ́ a máa tún mọ̀ ṣe o. Ẹ̀yà làbí èrè rẹ̀ bá ṣe.
Owó ṣeré ọ̀gá.
Ìlú lélẹ́lẹ́ ọ̀ṣọ́ o. Ramatu, behind every successful man, there must be a woman. Tọ́jú olóríire, ọ̀dà woman. Ilẹ̀mọ̀dá mẹ́rin àmọ̀ ọ̀lẹ́ o. Ilẹ̀mọ̀dá gbàmí náà, ayọ̀dàgbà kí arí wọn ṣe o. Ayọ̀dàgbà kí arí wọn lọ. Ayọ̀dàgbà kí arí wọn. Àbúrò àti kúrò òṣò. Àbúrò àti kúrò òṣò. Ṣé àbúrò àti kúrò òṣò. Ayọ̀dàgbà kí arí wọn. Ọ̀gá can dance like this. Dangote, Allah. Dangote, Allah, Allah Seriki. Dangote, Allah. Dangote, Allah, Allah Seriki. Bó ṣe dùn mọ́ lọ́wọ́ yìí tó bá bínú. Bó ṣe dáa ló ṣe wà yìí tó bá bínú tó la àbákàrà yẹ dáhùn. Bó ṣe dùn mọ́ lọ́wọ́ yìí sọ̀rọ̀ tó bá bínú tán ẹ dáhùn. Aláṣẹ IRT.
Èkó Rashidi. Bàbá mi.
IRT, Investigation Response Team, kò sọ̀rọ̀ náà, kò sọ̀rọ̀ náà, ẹ̀fọ́sì mọ́mọ́, kò sọ̀rọ̀ náà. Àwọn Boko Haram ọmọ ló ṣe ń lọ, kò sọ̀rọ̀ náà. Ilé àbá kí òun ọ̀gá. A ó ṣe é ṣe é. Elédùnkù, àyà ló bá tún. Ẹ tí wọ́n rẹ̀. Àyìnlá Jísọ́yà, ó ti ṣe mí, ilẹ̀ ń sọ lé, ọkọ̀ tí alájẹ́, mo ń kí gbogbo ìyàwó nọ́mbà tù wọ́n.
Ó
Bó ṣe máa ṣe nìyẹn.
Olórí ìsúlẹ̀ ìsúlẹ̀ wà ní ṣe. Olórí ìsúlẹ̀ ìsúlẹ̀ wà ní ṣe. Súlẹ̀ ilé ìlàsàn. Èmi lè mi bọ́ ilé ìyá. Súlẹ̀ èmi lè mi bọ́ ilé yìí. Ẹ ò ṣe òṣèlú wá pè. Olórí ìsúlẹ̀ wà ìsúlẹ̀ wà ń tó. Ẹ̀rọ jòkó tọ́lá o, ẹ̀yà sílé kàá tó lọ. Àyà nọ́mbà tí kò ń tó ṣe. Gbogbo lọ́ńdọ̀ wa ṣàkópa ṣàkọsí wọn ló ṣe ṣàkọsí wọn jọ. Ẹ̀yà jòkó àyà nọ́mbà tí kò lé àtọ̀dádà ṣeré bí kò kó o sí. Ẹ̀jẹ̀ ẹ̀rọ tọ̀dà ojú ọ̀dà ẹ̀yà máa kó bẹ́ẹ̀ à. Ẹ̀jẹ̀ àríkú dẹ̀ ti èyí làwọn onífìlà yìí. Ọ̀gbẹ́ni kó mẹ́ta orílẹ̀ kó bẹ́ẹ̀ kó dẹ̀ ti ṣe bí kò kó o sí.
Ṣé dúdú bàbá?
Wáyà nọ́mbà. Wọ́n ní ọ̀rọ̀ ìdájọ́ ìgbà ìwọ̀n ọ̀gbọ́n ní ìlàbí ẹ̀ṣin ṣe ní. Owó ẹ̀lẹ́gbẹ̀rẹ̀ kò ìgbà ìwọ̀n. Ó ní ìlàbí ẹ̀ṣin àgbàgbà náà bàtà ní àgbàgbà náà bá àgbà ní ọ̀sẹ̀. Ìgbà jẹ́ kí ìgbà mọ́lẹ̀ dàgbà sáré o. Ìlẹ́sílẹ̀ máa ṣe ní ìpamọ́. Ìrẹsẹ̀ mọ́ náà tí ó jọ ṣe. Ìmọ̀tọ́lá ni wọ́n bẹ̀rẹ̀ mọ̀ ṣe. Ẹ̀jẹ̀ ìmọ̀jọ̀ ògo, ọjọ́ ògo, ẹlẹ́jọ̀ ògo, ọjọ́ ògo, ẹlẹ́jọ̀ ògo, ayásí ìlọ́wọ́. Gbogbo lọ́dọ̀ rẹ̀ o, ayá àtọ̀dá. Ìyàwó pàdé mi àtọ̀dá kúndẹ̀ ẹlẹ́tọ̀ ṣùgbọ́n tó lọ. Ìyàwó sí ilé náà láti ọ̀rọ̀ ògùn. Ta ló sọ pé kò pọ̀ mọ̀ sí? Nọ́mbà 2 ó pọ̀, kò lè pọ̀ lójú olè náà. But ó pọ̀ lójú àwọn táwọn yìí kúlẹ̀ lára bàgàrà ìwé bá. Tí wọ́n ló ti pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹni bá ẹ̀. Ó yà ṣe kó pa.
Aláṣẹ.
Ó bá àwọn ẹ̀rọ rẹ̀ alábẹ́lẹ́ tí kò rọ̀ mọ́ ẹ̀kọ́ ayíkú bẹ́ẹ̀ tí ó rọ̀ mọ́ ṣe wọ́n tán.
Ṣúgà bọ̀.
Ẹ̀yà dàtọ̀ bàbá mi ẹ̀rọ. Ilẹ̀ ṣé kí ni ìlọ o? Ó jíjí ni. Ilẹ̀ ṣé kí ni ìwé ọ̀rọ̀. Ó ní ti ṣe mí. Ó ní ti ṣe mí. Ilẹ̀ òsùn lè rọ̀ o. Jokojoko joko kú bẹ́ẹ̀ tí mò ń sọ. Ẹlẹ́lẹ́lẹ́ pàṣẹ. Jòkó lọ́nà ayé nọ́mbà 2 gbogbo aṣọ tí wọ́n bá lẹ̀ wọ̀ ó bá sí ara. Ọmọ gbogbo kó gbogbo kó gbogbo kó ní tí wọ́n bá bẹ̀ wọ̀ ó bá sí ara. Ikú lẹ́tì. Àtọ̀dá àtọ̀dá ẹ máa fọwọ́ tọ̀ wọ́n ti fi tó pa ẹ́.
Sàmẹ́ bá yà ọmọ bá yànjà.
Àwọn tí wọ́n bá rẹ̀ ṣe pàṣẹ bá sí aga. Ṣèyí sílẹ̀ ọ̀nà náà ṣèyí. Ikú òní pààlà àgbàlagbà tó rẹ̀ pa ọ́ lọ. Ọjọ́ tí wọ́n sáwọn. Àwọn ìyàrá sábì máa tọ́jú lọ́sẹ̀ yìí. Ilé ìjòkó jòkó lọ́dọ̀ ní àti sílẹ̀ èmi àtọ́.
Àti kúdẹ̀ẹ́sì ọmọ yìí ṣòro.
Ayọ̀sílẹ̀ ayọ̀sílẹ̀ máa ń jòkó ìlú. Ayọ̀sílẹ̀ máa ń jòkó ìlú ṣe.
Tó bá yá kẹ́kọ̀ọ́ mọ́. Láàrin bí èèyàn yìí. Láàrin ṣe kòkó dẹ́rù.
Ọ̀rọ̀ pàṣẹ lọ́wọ́ ojú lọ́wọ́ ni wọ́n sọ.
Yusuf ọmọ kúlà gbogbo síá.
Ó ṣe ń jòkó. Ilé ìjòkó. Ọ̀rọ̀ pàṣẹ lọ́wọ́ ojú lọ́wọ́ ni wọ́n sọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.